Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣoko Àyèkó. Mo rí nǹkan kan lórí TikTok ni mo wá ní kí n fi sọ̀rọ̀. Ah, man kan, mo ti gbàgbé orúkọ ẹ̀ sìn, ó máa ń, àwọn ọkùnrin wọn máa lọ ń ba, then obìnrin náà máa lọ ń ba pé kó bá àwọn trace ọkọ àwọn, tó bá rí pé ọkọ àwọn yẹn ó ń rìnrìn tí ó yẹ kó rìn, bóyá ó ń ṣàgbèrè àbí ìyàwó wọn ń ṣàgbèrè. So ohun tí mo wá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni bàbá tó trace ọmọ ẹ̀ lọ sí hotel. Bọ̀bọ́ yẹn tẹ̀lé lọ. Ìgbà tó wá ṣílẹ̀kùn, ọmọ yẹn 16 years old ni. Ó wá ń sọ fún bàbá òun pé bàbá yẹn tiẹ̀ kọ́kọ́ fẹ́ dákú nígbà tó rí ọmọ ẹ̀. Because ọkùnrin tó tẹ̀lé débẹ̀ ni ọmọ yẹn bá sọ̀rọ̀ lórí fóònù tó ń sọ prices fún short time, full time, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So ìgbà tí bàbá yẹn wá wọlé, bàbá yẹn kọ́kọ́ wà shocked. Because ó dà pé high school ni bọ̀bọ́ yẹn ti fún ìyá ẹ̀ lóyún, but wọ́n ò fẹ́ra wọn mọ́. Bọ̀bọ́ yẹn ti wá fẹ́ ìyàwó mi. Ọmọ yẹn wá sọ fún bàbá ẹ̀ pé stepmother òun ló introduce òun pé kó máa ṣe iṣẹ́ aṣẹ́wó. Then wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé owó tí ó máa ń gbà, ó ní òun ò fojú rí owó, pé account stepmother òun ló máa ń sanwó sí. And bàbá yẹn wá wo phone number yẹn tí ó ń bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀, bí ẹ pé mo fẹ́ lọ bọ́ ọmọ yẹn sùn nínú hotel, ó wá rí pé account ìyàwó òun ló ń sanwó yẹn sí. Wọ́n á ní kí n fi sọ̀rọ̀. Àwọn ọkùnrin ní Nàìjíríà, ẹ jẹ́ ká bójútó àwọn ọmọ wa. Àwọn obìnrin ní Nàìjíríà, ẹ jẹ́ ká bójútó àwọn ọmọ wa. Tí àwọn ọmọ wa tó máa act funny around anybody, ẹ jẹ́ ká bójútó wọn, ẹ jẹ́ ká máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Tí àwọn ọmọ wa tó bá lo nǹkan tó wọ́n tá rà fún wọn, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn. Because ọmọ yẹn, ọmọ, mo tún wò another one tí ó ń sọ fún àwọn parents tí àwọn tó trace ẹ̀ lọ síbẹ̀ pé àwọn ọ̀rẹ́ òun ló introduce òun sí iṣẹ́ aṣẹ́wó because òun fẹ́ ní iPhone bíi tiwọn. Ẹ jẹ́ ká bójútó àwọn ọmọ wa. Then step mom, step mom, step mom. Ẹ má bà ayé ọmọ ọkọ yín jẹ́. Tẹ́ ẹ bá lè tún ayé wọn ṣe, fi wọ́n sílẹ̀. Ẹ má ṣèkà fún ọmọ ọkọ yín. And mo wo TikTok kan náà. Girl kan ń ṣe ìyàwó. And she was talking about her stepmom. Màmá yẹn wà bẹ́ẹ̀ because ó dẹ̀ ń pé màmá ọmọ yẹn tètè kú. Stepmom yẹn ló raise ẹ̀. Unfortunately, bàbá yẹn tún wá kú. Stepmom yẹn ló raise àwọn ọmọ yẹn. Ẹ fẹ́ mọ nǹkan tọmọdé sọ nípa stepmom ẹ̀. Everybody at that wedding was crying. Àwọn tó cry, wọ́n feel teary when she was singing praises for the stepmom. Let somebody sing praises for us. Ẹ má yẹ ká bà ayé ọmọ ọlọ́mọ jẹ́ nítorí pé kì í ṣe àwa la bí. Some stepmom will go and marry somebody tó ti ní ọmọ. Or ọkọ wọn á fẹ́ yàwó lé wọn, wọn á bímọ. Bí ìyá ló máa ṣe jẹ́ sí gbogbo àwọn ọmọ ọkọ ẹ̀. But some stepmom, they are devils. They are wicked. Satan. They came purposely to destroy the house. Ẹ má yẹ ká jẹ́ irú stepmom bẹ́ẹ̀ yẹn. Mo rántí ìgbà tí mo fẹ́ fẹ́ ọkọ mi, mo ní, mo sọ fún un, mo ní, àbá ẹ mọ̀ o, tó bá ṣèṣì fún èèyàn lóyún níta, mi ò ní sọ pé kó má tọ́jú ọmọ yẹn, but mi lè tọ́jú ọmọ ọlọ́mọ. But my mom did. And I don't want to do that again. Mo fẹ́ gbájúmọ́ àwọn ọmọ tèmi. Ọkọ mi dẹ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ò tiẹ̀ lè ṣẹlẹ̀. But tí ọkọ yín tó bá ti ní ọmọ kẹ́ tó fẹ́, or ìyá ọmọ yẹn ò sí níbẹ̀, bóyá ó fi àwọn ọmọ yẹn sílẹ̀ fọ́kọ, ẹ̀yin náà wá lọ fẹ́ ọkùnrin yẹn, ẹ tọ́jú àwọn ọmọ yẹn bí ọmọ yín. Ẹ rí àwọn ọmọ yẹn bí ọmọ yín. Because there's a lot of stories tó jẹ́ pé I've seen it, I've heard it, tó jẹ́ pé ọmọ tó jẹ́ step daughter or step son ló tọ́jú àwọn parents o. I listened to an interview with this guy náà tó ní ọkọ tí màmá àwọn fẹ́ gbà tí bàbá àwọn fún àwọn lẹ̀ pé army ni. Ó wà strict mọ́ àwọn pé but kò fìyà jẹ àwọn.
Pé òun lòun tọ́jú ìyá òun àti bàbá òun, stepfather òun nísìn, àtàwọn àbúrò òun. Ó ní imagine tó jẹ́ pé man yẹn ò tọ́jú àwọn, pé ebi ló máa lù pa ń sìn. Sometimes a máa ń lay emphasis pé blood ties, which is okay, but àjùmọ̀bí kò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán síyàn ni. Ẹlòmíì á sọ pé òun kọ́ lòun bí, but tó mọ̀ bóyá òun ló máa fún ẹ ọmọ tó bí yẹn tó tọ́jú, bóyá òun ló máa fún ẹ ní the last omi tó máa mu tó máa fi fi ayé yìí sílẹ̀. Step mom, I don't know, because kíní yóò continue. Bóyá ọkùnrin sì máa fẹ́, bóyá kò ní fẹ́, I don't know. But ẹ má bà ayé ọmọ ọkọ yín jẹ́. Obìnrin, ọkùnrin náà, má bà ayé ọmọ ìyàwó ẹ tó ti bí tó gbé wá fẹ́, má bàjẹ́. Ẹ kó ọmọ lùbọ́, ẹ tọ́jú àwọn ọmọ yẹn, because you don't know, you don't know. À ń ṣàwòràwọ̀ tá a rí jọ wájú, àmọ́ ọmọ tó máa tọ́jú wa. Aláàánú ọmọ ní k'Ọlọ́run fún gbogbo wa. Some step mom tó bá wọ ilé kan máa da gbogbo ẹ̀rú ni. Don't be like that, because sometimes there's karma, there's karma. A lot of some people wọ́n láwọn believe, èmi ò mo believe on karma. Má bà ayé ọmọ ọlọ́mọ jẹ́ because o fẹ́ kí ayé ọmọ tiẹ̀ bàjẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Peace out. Ire o.